She's sick in the head.
Fi wèrè lẹ̀ kó ṣòkú ẹ̀ bó ṣe wù. Tó bá wù kó súnjẹ, tó bá wù kó bọ́jẹ, is it any of your business?
Just a normal thing tí mo lè ṣe fún sister mi ni mo ń ṣe fún yín now. Okay, I'm so sorry for leading you on.
Wow. Nurse Latide, where are your boxers?
There's nothing there. There's nothing there now. Eh?
A clearly gbogbo àwọn ẹ̀ pé tó fún mi ti ya wèrè náà.
Mo ní kó gbá mi. Gbá mi. Ìbúrò òrìṣà, ìbúrò creator.
Just calm down.
Yeah!
Ẹ̀yin ni ọ̀rẹ́ Mrs. Tófúnmi àbí? Yes, is that a problem?
Èmi Ṣadé.
Ẹ̀hẹ́n.
Èmi ló ń pè ní wèrè.
Ẹ ò ń ṣe wèrè náà gbé LS hospital.
Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀!
Mommy! Daddy! Mommy!
What?
Kí ló ṣe? What is it?
The hands, they are coming for me. Mommy, I'm scared.
Kò lè ṣe àwọn iṣẹ́ tó lágbára jù nínú ilé for now.
Oh, this is too much for one person.